Audio Jungle. Audio Jungle.
Àwa mọ kéwú ju gbogbo wọn lọ, àwa sóríire bí wọn.
Allah.
Kéwú pọ̀, àmọ́ kò sálùbáríkà bíi tiwọn.
Kò sí àsóríire bí tiwọn. Ẹ wo orí nẹ́ẹ̀tì gbogbo wa, àfi ká máa búra wa.
Bẹ́ẹ̀ni, kò sí topic mọ́.
Kò sí topic mọ́.
Kò sí ọ̀rọ̀ àfáà.
Wọ́n ń pè wọ́n ní professor, professor, Professor.
Professor. Professor.
Òun ń bú ọmọ tó rí ilé bàbá rẹ̀ mú dání, oní kò mọ kéwú. Ogún bàbá rẹ̀ tiẹ̀ dà tó develop lọ́wọ́ rẹ̀?
Allah.
Wọ́n tó ń gba sàárà kiri.
Ah.
Ogún bàbá rẹ̀ dà tó develop lọ́wọ́ rẹ̀?
Tó develop. Bàbá bàbá ló fi ṣe bàbá.
Sẹ́rí gbogbo ẹni tí kìí tó lápẹẹrẹ tí ò yẹsẹ̀ ń bẹ̀, gbogbo ilé tó bá fẹ́ sóríire pátá, Babalágége ni ẹ wò ní masalu làlá.
Adama Allahu hayata.
Babalágége sọ tí mo ń gbọ́ báyìí.
Ahsanallahu akibata.
Ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa o. Babalágége ní àbúrò mi kan bú mi, ó tún ṣe tíra nítorí mi, kí n wá fèsì fún. Báwo ni mo ṣe máa bú tí ò ní ta bá bàbá mi?
Allah. Wa man yada'u turasan bíbí quwwatihi.
Ó ṣe pé mi ní tí mo fẹ́ sọ ń pẹ́ but báwo mo ṣe máa sọ tí ò ní kan ọ̀rọ̀ bàbá mi bẹ́ẹ̀?
Tí ò ní kan.
Lam yastafid min siwahu qadra ma faqada.
Ó fẹ́ràn bàbá mi ju ebú tó ń bú mi lọ fílẹ̀.
Wàláì.
Allah.
Irú rẹ̀ ò ṣe é kọjú sẹ́yìn bájà.
Irú rẹ̀ ò ṣe é kọjú sẹ́yìn bàjẹ́ fílẹ̀.
Mo fẹ́ bá ṣe jẹ́ nù.
Àlífà wo ló lè gbàgbé ẹ̀?
Ó lágbè.
Níjọ́ mo ti gbọ́rú ẹ̀, mo tún ti fi sùúrù kún sùúrù mi, mo tún fi kún. Ah, ojú aṣáájú máa rí tó.
Wàláì.
Bí ò dáa fáṣáájú, wọn là ní ẹ̀rẹ̀ ní ò dáa.
Bẹ́ẹ̀ni.
Bó tún dáa fún wọn ló ní ló kádàrá wọn.
Kádàrá lẹ́yìn nílò.
Èwo lẹ fẹ́ kó ṣe gan-an?
Ṣé kò láyé tiẹ̀ tó fẹ́ lò ní?
Ok, ńgbà tó sọ pé ipò bàbá wa ló wà, òun ní gbadíà, ẹni tí ò sí ipò bàbá rẹ̀ tó ní owó ju àlífà yẹn lọ ńkọ́, kí lòun ṣe?
Ju
Òun gba sàárà bàbá wọn ni.
Wo òpònú tó check yourself.
Ó wálé, ó tún ní iná bí ti jó, ẹ sọ fáwọn bàbá o.
Ẹ wo orí Facebook nísìnyí, àbíbùjá lọ ìpariwo àti mi.
Masha Allah. Jáwìr man yakhafu Allah.
Ọdún tuntun la wà yìí, 20 20
26. 26.
Wọ́n ní o má kà kọ́dún. Ẹ sọ fún yín, ẹ sọ fún àwọn yòókù yín, ọ̀dẹ̀ ní yín, òpònú.
Ẹ tí ì
Sẹ́rí kiri kan ṣẹlẹ̀, gbọ́ mi dáadáa. Gbogbo owó tó fẹ́ jẹ́ kẹ́yìn rẹ̀ dàrú, gbọ́n tí mo fẹ́ sọ yìí. Nǹkan kan ní da Nàìjíríà, ní da Ìsìlámù rú.
Ayakumullah.
Nǹkan tí sì ń da Ìsìlámù rú kò lè jó tó mọ́. Àwọn kan lọ kéwú Libya.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lọ kéwú Cairo.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ké tí wọ́n
Àwọn kan tẹ́tẹ́ wọn ní Qatar.
Àwọn kan ké tí wọ́n Kuwait.
Àwọn kan ké Kuwait.
Àwọn kan ké Saudi.
Àwọn kan ké Saudi.
Àwọn kan ké Lásìá yìí.
Sẹ́mọ̀ pé mọ́sàbí wọn ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo wọn wá wálé.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bàtà ké tán, àwa dé.
Eléyìí ó proof ti Saudi, ó proof àfa rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kálí mọ̀ kébi tó ti ké nìyẹn.
Wàbíyà ni.
Ti Qatar ó proof.
Kálí mọ̀ kébi tó ti ké nu. Ti Asia yìí.
Azari ó proof.
Wọ́n mọ̀ kébi tóun náà ti wá nù.
Ọ̀rọ̀ wí.
Saudi ó proof.
Sọ̀rọ̀ tiẹ̀. Èyí tó
Ẹ wá ní kó má sí jà. Gbogbo ọmọ tó o bí, tó o bá ti pín wọn kiri ilé àfa, ní o bá kú tán, inú wọn ò ní kó.
Allah. Tọ́sójú kan.
Tí mo fẹ́ sọ fún ọ nù.
Torí tẹ́síbíyà tí wọ́n máa gbà bí ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó bá jà àlífà yóò ní àlífà ẹ, ṣé àfa àtòun ló pàṣẹ.
Bí bàbá wa ti máa ṣe ni.
Ní bàbá tí wọ́n àlífà tèmi ló pàṣẹ. Èyí tó wà lẹ́yìn tí wọ́n mú lọ bòmíì yóò ní ṣé àfa àti ń àfa tèmi.
Ẹ fún àwọn
Àfá tèmi lónìí wá ní.
Àlífà àfa tèmi ò ní wá ni. Àdàrú ni o.
Àbẹ́yìn nìkan lẹni lé.
Àbẹ́yìn nìkan lẹ́ni lé ni.
Bàbá wa jọ bí wa ni o.
Bó o tọrọ mọ sọ fún ẹ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìfẹ́ káwọn ọmọ rẹ bí èèyàn ló ń wá, o mọ̀ pé ó ti fọwọ́ rẹ̀ sí rẹ̀.
Allah.
Ìyàkùmùlá.
Ha. Ó deep.
Oore kan tá a rí ní ẹ̀sà láti tí ò fi dàrú, òun ni pé mọ́ríkàsì gbogbo wa ti kéwú.
Alhamdulillah. Alhamdulillah.
Láti òkè ilẹ̀ ìyá.
Mọ́ríkàsì ni.
Ọ̀dà.
Àbá Gbogbo àwọn tó kù dà o. Kò sí ìta ẹ̀sọ̀ rẹ, o lè gbọ́ pé ilé Sàlátì bú àdàbíà, ilé Sàlátì bú sùmùrà, o lè gbọ́ láyé, nítorí gbogbo wa kò sí tí ò sọ́wọ́jà fàǹdà lára wọn.
Bẹ́ẹ̀ni. Kò sí tó di náà rẹ̀ rí.
Dáhùn àfàǹdà wọn lo kàrámà wọn lé mi lérí, kò sí ní gbogbo wọn.
Kò sí.
Wàláhi báàbù.
Ronú tí mo ń tẹ̀ tó ronú sí Ronú sí tí mo ń wí yẹn dáadáa.
Ronú sí. Ọ̀nà yẹn jìn o.
Ronú tí mo ń wí yẹn dáadáa. Owó bá ti lọ kéwú lẹ́yìn àwọn búnú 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 búnú.
Bun Majah, Bun Daud, Bun Taymiyyah.
Ìfẹ́ Kùránì ló ní ló fi mọ́mọ́ lọ sí tàfíìsì.
Ìfẹ́ Kùránì ló ní ló fi mọ́ ọmọ lọ sí tàfíìsì. Ó dé sàlámù alékùm.
Alayhi salam.
Ó wà pé mo dáre, mo fọwọ́ ara mi báyé mi jẹ́ ní ìṣe bẹ́ẹ̀ fún bàbá mi ọ̀hún, bàbá rẹ̀ ò mú wọn náà lọ bí tí.
Ó mú ọmọ rẹ lọ.
Ọmọ tí mo tọ́.
Jáwé man yakhafu Allah.
Dákun àfa gbégbé látòkè, kí làfà yẹn wí?
Yaqulu Abdul Kamal.
Sọgbọ́ ìkánú àwọn ọ̀jọ̀gbọ́n òun ló sọ.
Láwọn tó rí wọn pé.
Má bẹ̀rẹ̀ pé kí ló kọ wọn, ìwọ tá a mọ́ ọkọ rẹ sọ pé ọ̀rọ̀ tí ń darí eru ló ń sọ. Tíra tó ṣe, tíra tó fi bú àfa rẹ ló ń ta. Wọ́n ní èèyàn fi bú tíra búlé àfa rẹ, ìwọ́n rà lọ́wọ́ wọn. Àwọn abúlé tiẹ̀ náà lọ́la, wọ́n lẹ̀ lóko.
Allah.
Wọ́n yẹra ru tíra bẹ́ẹ̀ sílé.
Allah.
Wọ́n ní mo gbádùn lóga táwọn Ayé ẹ̀ dàrú o.
Mo gbá eré rẹ̀ dàrú. Ìbílísù gbé ọmọ náà máa ló dàjú ọ lọ.
Wan-nasu yal'anuhu fil badwi wal hadar.
Ẹ dákun, gbogbo ẹni tí ń bẹ ní wáàsí mi gangan, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Àyàn ni àkímọ̀ṣe mọ́. Ó tẹ̀lé ṣe mọ̀ṣe, mo fo bọ́dà débi ni.
Wallahi.
Mo fo bọ́dà ni, ní kírọ́ọ̀sì bọ́dà ẹni tí ń wá lu ìwọ̀n èbí ọ.
Allah.
Mo fo bọ́dà ni. Wàláyé, arábìnrin kan sọ pé ha, òun ò ní ká wá kidnap mi. Mo ní kó dákun.
Jọ àfọ̀n tó fẹ́.
Lè mo ní dákun.
Kìí ṣe kidnap títí bandit o.
Ó ní ó yẹ kẹ́ ẹ sinmi.
Wallahi.
Lọ́sẹ̀ tó lọ, mò ń lọ lọrin, mò ń bọ̀ èdè, mò ń lọ, mò ń bọ̀ èdè.
Fódìdí ọ̀sẹ̀ kan.
Mò ń lọ Ìlọrin, mò ń bọ̀ èdè. Ẹ ẹlòmíín nílẹ̀ ti mọ́, òun ò gbọ́, èmi ò ní ó má gbọ́, èmi ò ní ó gbọ́ ní tèmi wí.
Allah. Jáwé.
Máa lọlé.
Man yakhafu Allah wa hawir man yahtarimuka.
Àwọn tọ́rọ̀ fẹ́ wúlò fún bàbá àníbà ní àwọn wà jù.
Wa shawir man yuhibbuka.
Mẹ́tẹ̀ẹ̀ta náà nu.
Wa sahibu man yafhamuka.
Wọ́n bá ní ẹnìkan sọ̀rọ̀, ó ní talẹ̀ tó sọ, ẹni tó sọ ni àbí tó sọ?
Ṣẹ́ni tó sọ ló fẹ́ mọ̀ ní àkẹ́kọ̀ọ́ tí mẹ́mẹ́.
Àbí tó sọ. Wọ́n ládìsù kan dọ̀ ìfù ni ó jọ mọ́ wà nábì àbí òjò mọ́?
Sallallahu alayhi wa sallam.
Ó jọ mẹ́kọ̀ọ́ tó fẹ́ lò àbí kò jọ.
Ó jọ mẹ́kọ̀ọ́ tó fẹ́ lò àbí òjò mọ́? Èyí tó jẹ́ sọ yíwù, òun kọ́ ló dá wàhálà lẹ́lì.
Bẹ́ẹ̀ni.
Òmírìtù.
Anu qatila nas.
Òun kọ́ ló dá wàhálà lẹ́ nísì.
Ẹ̀rí kankan ṣe sí o.
Máa ronú jìnlẹ̀ kó tó tún kéwú.
Allah.
Wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀, dókítà kan wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ń ráwí, ṣèbí ráwí lòún gba dókítà sí. Wọ́n sì gba, wọ́n gba dókítà tiẹ̀ nulẹ̀ pẹ̀lú ìyá àmọ́ àwọn ẹni Ọlọ́run wípé tó bá ti ń wí kó máa yí àwọn.
Láyé
Dókítà pọ̀, pòfẹ́sọ̀ ni.
Allah.
Dókítà sí pòfẹ́sọ̀ rẹ̀
Àwọn dókítà gidi wọ́n máa jòkó gbọ́ wa báyìí. Àwọn kan ní.
Ẹni tó pé ẹ̀ ń pòfẹ́sọ̀, ẹ wo bó ti rí.
Àfi
Wọ́n bú bàbá lágége káyọ̀ oko ó ti yẹ tì. Àwọn ọ̀fẹ́ mọ́rú ó kọ́ mi kéwù ni.
Wọ́n ló ní láyé là ń gbọ́ àárí lára rẹ̀.
Àárí lárí lára rẹ̀.
Ó wá dàbí onítọ̀ ṣúgà.
Máa pààrọ̀ aṣọ kan.
Ọba ti bú àfa wa, à á tẹ̀sí wọn náà lójú.
Àbá yí ẹjọ́.
Àràyàn.
Olẹ́nìkan jókòó lójú kan. Ìwọ tó ń rìn kiri, kí ló mú bọ̀?
Àlífà tiwa rèé.
Alhamdulillah.
Àlífà ti yín ẹ̀múta.
Mú ẹ ní.
Ẹ̀múta ṣèbẹ́ yẹn ńlá bàbá ti yín náà.
Ọlá ń ṣíká ló kọ wọn.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Inú ilé kéwù yín lẹ ti dá odidi ìlú rú. Ẹ̀yin kan lẹ jẹ wàzírí, lẹ ń jẹ gbogbo ẹ̀ kiri.
Irú wọn pọ̀ lù mí náà, ara tí mo fẹ́ sọ fún yín tí ò sáyé nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ palẹ̀ mọ́ tí wọ́n mọ́gun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń wọlé sí yín la. Ẹ múra gidi pẹ̀lú wọn. N tó bá kí ọ̀rọ̀ yín múlùkù ẹ jáde tán, inú tíra làwọn ń kà, tíra lẹ́yìn náà ń kà.
Bẹ́ẹ̀ni.
N tó kù Tọ́jà kówó fi kún ìwà ni.
Ẹjẹ́ á níwà.
Ìwà ló kù tọ́jà kówó fi kún. Wọ́n ti fẹ́ẹ̀ tújọ tán o. Àmọ́ wọ́n tí wọ́n ń tẹ́ ìgbèrú tàwọn náà báyìí. Àná ní òsì jálàbí. Mọ̀támàr conference tá ń ṣe jálàbí náà fi ṣe.
Iná fi ń ṣe.
Wọ́n ní POS lábẹ́ tébù.
Ẹ bá débi tí wọ́n ti ń ṣe wòlímọ̀, wọ́n gbà ìtì owó.
Yálà yẹ owó.
Wọ́n ti wá ní wọ́n ní jálàbí ò dá o. Ẹ wọ́n gbọ́dọ̀ rí tẹ̀sùbá lápò mi. Wọ́n á ju tẹ̀sùbá sílé ibi tá ń lọ yìí. Ìwé wọn ló wọ́n jù. Sànẹ́bì lọ léèwé, àdíìsì wo lẹ rí mú jáde fọ́rọ̀ léèwé? Sànẹ́bì gbé èbó, ẹ sọ sàádé tó gbé èbó.
Sallallahu alayhi wa sallam. Ah.
Ọmọ tí ń ṣe wòlímọ̀ àtòbí rẹ̀, wọ́n á ní kán lọ sí di kọ̀ǹpútà, ẹ lọ wo bẹ̀ ní tẹ́ ìbá fi dá sí Ọlọ́run.
Ẹ dákun, jálàbí kọ́.
Bàbá coach.
Àkáǹtì sì ti wà ń bẹ̀, kò ní di aláà.
Wọ́n wá fún jálàbí yẹn pákéjì.
Ó gba pákéjì gan.
Wọ́n ní o má sóògùn mọ́, wọ́n wá ní o lọ mú karahun gbìn kó o sún ná àti súnsun àti jíjó, kí ni ìyàtọ̀?
Ah ah, powder na powder.
Ìwọ ìwọ ìwọ.
Àti lílọ àti gúngún, ògùn lògùn ń jẹ́.
Allah.
Ìwòsàn ni ẹ má.
Alligator pepper, wọ́n wá ń yí orúkọ padà. Ah! Àtàtà àtàrẹ alligator pepper tí wọ́n ń pè.
Ah, ẹ máa.
Sẹ́ẹ̀gọ̀ ó bá kan bẹ̀rẹ̀ sí i.
Allah.
Aráàmù ni o má débẹ̀. Èmi sọ fún wọn ló gbọ́ mà sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbogbo àwọn pàráfíìsù yìí, àwọn dàkátìrù yìí, ẹ pè wọ́n ogun òjàlú àwọn àlùsùn náà Tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí hùn, ẹ lọ rú.
Ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí. Ilé kékeré tẹ̀ lè kọlù.
Ẹ lọ rú. Tó bá di kàráǹgídà fáńdó débẹ̀.
Ṣé ihò?
Wọ́n bá ń bẹ láyé, wọ́n jì sẹ́ńbẹ̀.
Kò sí ń bẹ̀ ń jẹ́ náà táwọn afá wà.
Wọ́n yànjú gbogbo ẹ̀ kò sí ń bẹ jọ́nà lọ́hùn ni.
Kò sí ń bẹ̀.
Gbogbo tẹ́ ń sọ pé káwọn èèyàn má ṣe, ẹ wọ̀ wò bó lẹ ti ń ṣe pẹ̀lú ọba.
Ah.
Gbẹ̀mọ́ sẹ́ẹ̀gbọ̀ ẹja mójútó sáwọn bàbá wa.
Allah jáwé man yakhafu Allah.
Èyí tí mo fi ntẹ́mi tí mo ń torí ẹ̀ fẹ́ràn inú ilé yìí sí nìyẹn o. Gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀ tí mo rí kó gbéra, èyí máa nífẹ̀ẹ́ rẹ̀ ni o. Mi ìráyè dọ̀nbọ̀rọ̀, mò ń ṣiṣẹ́ bí ìgbà tó já sí pé bóyá ó máa yá lọ́la ni.
Allahu Akbar. Kò sí níyà.
Àmín.
Wọ́n ń bo
Àmín.
Àdí súnà lèmi náà ń ṣe, èmi náà ń ṣe mí lábẹ́lẹ̀.
Hayya. Olúwa mi.
Ṣé lásán náà ń ké yámúyá ni?
Olúwa mi.
Yàmú lànà.
Èpè la fi wé pé ọwọ́ tí bẹnu yámúyá.
Ẹ ọ̀ Alhadidu bil hadidi.
Galabi galibi.
Àfáà ní
Jáwé.
gbogbo wọn.